Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ ní kóòtù lásìkò ìgbẹ́jọ́ gómìnà Kwara tẹ́lẹ̀. Kò sẹ́ni tó dé àyíká ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ kan nílùú Ìlọrin, ìyẹn Federal High Court, lọ́jọ́ Ajé Monde ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2024 yìí tí kò ní mọ̀ pé ìgbẹ́jọ́ pàtàkì kan ń lọ lọ́wọ́ látàrí báwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe dúró wámúwámú tí ọkọ̀ àwọn lọ́ọ̀yà sì kún gbogbo àyíká kóòtù náà fọfọfọ. Ọjọ́ yìí ni ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú lórí àwọn ẹ̀sùn ìwà àjẹbánu àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù tí wọ́n fi kan gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kwara Abdulfatai Ahmed àti kọmíṣánná rẹ̀ lẹ́ka ètò ìnáwó lásìkò ìṣèjọba wọn láàrin ọdún 2011 sí ọdún 2019, ìyẹn Adémọ́lá Báànú. Báànú ní EFCC wọ́ wá síwájú ilé-ẹjọ́ lọ́jọ́ 23 oṣù kejì ọdún 2024 yìí pẹ̀lú Abdulfatai Ahmed. Gómìnà Ahmed farahàn nílé ẹjọ́, ṣùgbọ́n Báànú kùnà láti wá, èyí tó mú kí ilé ẹjọ́ pàṣẹ kí àwọn ọlọ́pàá lọ fi páńpẹ́ òfin gbé e níbikíbi tí wọ́n bá ti rí i mú. Nígbà tí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí, kóòtù júwe Abdulfatai Ahmed gẹ́gẹ́ bí olùjẹ́jọ́ àkọ́kọ́ nígbà tí wọ́n ṣàpèjúwe Báànú gẹ́gẹ́ bí olùjẹ́jọ́ kejì. Agbèfọ́ba Rotimi Jacob SAN tó ń ṣojú EFCC sọ fúnlé ẹjọ́ pé bílíọ̀nù kan lé díẹ̀, ₦1.2 billion ní Báànú kó jẹ lásìkò tó dipò mú gẹ́gẹ́ bí kọmíṣánná lẹ́ka ètò ìnáwó ìpínlẹ̀ Kwara láàrin 2011 sí 2019. Agbẹjọ́rò Báànú Oyèwọlé rọ ilé-ẹjọ́ kó wọ́gi lé àṣẹ tó ti ṣáájú pé kí wọ́n lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé oníbàárà rẹ̀. Bákan náà ló rọ adájọ́ kó gba béèlì oníbàárà òun. Adájọ́ Evelyn Anyadike gba béèlì Báànú pẹ̀lú 20 mílíọ̀nù náírà, ₦20 million, onídùúró méjì tí wọ́n sì gbọ́dọ̀ ní dúkìá lágbègbè ilé-ẹjọ́. Bákan náà ni adájọ́ tún ní kó san mílíọ̀nù 5 náírà sí kóòtù, èyí tí wọ́n yóò dá padà fún un lẹ́yìn tí wọ́n bá parí ìgbẹ́jọ́ náà, tó bá sì sá lọ kówó ọ̀hún di tìjọba àpapọ̀. Wọ́n tún ní kí olùjẹ́jọ́ kó gbogbo ìwé ìrìnnà rẹ̀ wá sílé ẹjọ́ nítorí kò gbọ́dọ̀ rìnrìn àjò lásìkò yìí, nítorí pé ilé ẹjọ́ lè ránṣẹ́ pé nígbàkúgbà tí wọ́n bá fẹ́. Ní ìgúnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀, adájọ́ ní kí Báànú sì wà lákàtà EFCC títí tí yóò fi rí gbogbo àlàkalẹ̀ tí wọ́n ń béèrè fún láti fi gba béèlì rẹ̀. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2024 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.